Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A panelist and you go up to speak as a host and all of that. This is very important. If one person have done it, then the rest that is on the panel at the time that they were even talking about it should be able to do the same thing.
Ṣó ti ń gbọ́, Mohbad?
Don't give, hold on, sir. Please.
Mo babe, ṣó ń gbọ́?
Don't give any excuse. It's just simultaneous. Nobody planned this, right?
Ẹ máa pa tap ẹ jọ̀ọ́.
I guess so. But I don't think Baba
Ẹ bá a pa tap nítorí pé mo ní mi ní pẹ́ èèyàn mi pé ká ẹ má pa tap. Ẹ bá a pa tap, ẹ bá a pa tap, kẹ́ share. Ẹ bá a share nítorí pé mi ti sọ pé kẹ́ share. Ẹ̀yin náà wàá bá mi share ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó lọ bẹ́ẹ̀? Ó yẹ share ẹ̀. Ẹ yẹ káwọn èèyàn wá lè gbọ́. Màá tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ó ṣe pàtàkì. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́yin fans mi kẹ́ wá decide. Ẹ̀yin lẹ máa decide bóyá káwa náà ṣe àbí káwa náà má ṣe, torí wọ́n ti mention orúkọ wa, wọ́n dá orúkọ wa níbẹ̀. Kọ́ má dẹ̀ sọ pa lẹ́bọ lẹ́rù àbẹ́ mọ̀. Ẹ bá a ṣe ẹ̀ tí Tito, thank you for the heart me. You heart me, you just heart me now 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 now. Tito, Tito, my heart is bleeding, my heart is doing blinking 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 blinking. Ẹ bá a share, ẹ share. Ẹ share kó wọ 200 tó kó wọ 200 ká tó bẹ̀rẹ̀. Mo fẹ́ kí ẹ gbọ́ information yìí délẹ̀délẹ̀. Ẹ share, ẹ share, ẹ share, ẹ share, ẹ share. Prince Adeniyi, welcome on board. One of the best daddy on our platform. 100 gbòòsà fọ́mọ ẹlẹ́lẹ́yìí Esther Láfúnkì. Ẹ máa gbọ́ nǹkan tí Làgàtà sọ ọ́. Ṣóyá, ṣe ti ready? Ṣe ti ready?
Something, please, guys. Look, this thing you guys are doing now. Let me tell you something. Yeah, I was just doing something else on at home, and somebody called me that they are swearing on Paparano for those who are compromised and all of that. And straight away, I jumped up to come and do it. If you know that you are a if you know, Paparano, please hold on. If you know that you are always a panelist and you go up to speak as a host and all of that, this is very important. If one person have done it, then the rest that is on the panel at the time that they were even talking about it should be able to do the same thing.
Thank you. Thank you.
Don't give, hold on, sir, please. Don't give any excuse. It's just simultaneous. Nobody planned this, right? I guess so. But I don't think Paparano speak, I mean, give a warning or awareness.
No, it wasn't planned.
So let us follow that spirit. No matter what happened, open your camera. You don't even have to see your face. Hold the object and bite it. Cover your face. Just do it for the sake of honesty. Do it. And if you think that you are going to do it, that is not going to work, gbàgbé. Ẹsẹ̀ ti wà lórí àṣẹ. Ẹni tó bá parọ́, àṣẹ máa mú ẹ, ogun máa mú ẹ ni.
Aláwàláì.
So don't let us take it like a joke.
Bó ṣe wà ní ẹ tó bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni.
Take it serious. We know who is who.
Sọ yìí, fún
Let's know who is who. Don't try and take some people away. We will know him. Who doesn't know me? Who doesn't know my face? But at least if you know that you are a panelist, host, do this for your own sanity. Gone, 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 gone.
I know you don't have to prove anything to anybody. But at least speak for your
Olórí ẹbí kọ́ mi, olórí ẹbí
Should anybody,
conscience.
olórí ẹbí kọ́ mi.
oh, Roland, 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 should anybody want to raise any concern, ẹ bí akẹran sí Papayano kó kọ́kọ́ wá sọ ẹ̀ náà, ṣé ó yẹ yín? Ká tiẹ̀ mọ allegation, ká wò bí òkè allegation ni. Swear first, swear first.
Lagata, I know you're close to Olórí
The brother is swear already.
Oya, let's continue.
ẹbí lọ́la.
Let's continue.
Orí platform olórí ẹbí sọ fún olórí ẹbí náà pé kí olórí ẹbí náà sọ fún panelist yẹn kí gbogbo swear.
Let's continue.
Papariano can come there and carry. This can actually go far. A lot of people run away.
Papariano has done it already. Papariano has done it.
A lot of people, no, I mean, to go to Olori Ebi and put
Can we drop Papa Abraham?
Owó ni Kókó should come up.
this up.
Owó ni Kókó, I know you talk a lot.
It would be nice if Papariano can
Yeah, I said
Come up.
visit Olori Ebi platform tomorrow to go and greet them and put this up to them that I know they will do it because they are for justice.
speak a lot, but he doesn't want to come up. A lot of them don't want to come up.
Ẹ jẹ́ ká lé àwọn èpè kúrò, ká lé àwọn àìríkámọ̀, ká lé wọn dànù. Àwọn critical wèrè wọn ní lè ṣe. Ẹ̀yin jókòó, ẹ̀rẹ̀ ń sú, ẹ̀yin ṣépè. Gbogbo èpè tẹ́ṣẹ̀ yẹn, ògùn tí mo gé jẹ lẹ́yìn.
Lagata, can you believe that right now they told Comfy to do it, Comfy refused. Comfy said it is what she said with her mouth and final. I swear. Comfy
You record?
I mean, no, I didn't record it.
Ah, Baba Yano, you no be fast
It's going on right now. It's going on right now. So anybody can try.
Somebody's
Now, Black Prophet, Black Prophet, can you just do yours and go down?
Wait, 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 wait. Paparano, are you serious about
Be confident. I'm telling you guys.
That's what we are doing here.
Those ones who are suspecting people, they are the worst.
Paparano, wait, Paparano, are you serious about what you said now?
Hold on, should I go?
That Comfy said she
I'm telling you, I swear, Comfy said whatever she said with her mouth is final. That she will not swear. Yes.
Àwọn eléyìí.
Now we know. Huh? You see?
Ó ti dójú ẹ̀ báyìí.
Now we know.
Comfy has taken money now.
Ẹnjìníà, ẹnjìníà, tó ti rí pé ibi tó fojú sí ọ̀nà ògbà bẹ̀.
Comfy has collect money. Bàbá Mohbad gan máa ṣépè lọ́wọ́ ìtawà yìí àfẹ́gbọ́ pásítọ̀.
Ẹ tẹ̀mí dúró dé sí Papayano, Papayano, please.
Ògùn náà máa ṣe.
I know probably you are.
That is that about that. Sheyi man.
Morning, no, Latisne. Mo kí gbogbo ilé o, I greet everybody that's listening to us wherever you are listening. Good morning, good afternoon, good evening. You see, what I just want to say, because I will have to get up very soon, as you know. What they have said is something that is very, very good, and I don't mind, but I can guarantee you, you understand, what is going to happen is this. Go and write it down. And one of them is already doing it according to what we heard now. Many people are going to attach religion to this thing. And that is the escape. You know, I was saying something the other day that there are two problems in Nigeria, greed and religion. That is what has finished out our country. And a lot of people are hiding under that religion shield and protection and doing and lying and doing a lot of damages.
That Prince máa bọ̀ lókè.
Eh?
No, that Prince máa bọ̀ lókè jọ brother mi.
And yeah, and they're doing a lot of things. So I will not be surprised. Watch all of them. Those people that can that they will sit on their platform and be cursing and swearing people. Tony Tony Mashepe, they call themselves Christians. Ń pé religion wọn jẹ́ kán ṣe. All of them will hide under religion. They will not do it. I challenge them. I bet you they will not do it. They will all hide under religion.
Ẹni ẹni
But wọ́n lè ṣépè. Wọ́n lè ṣépè.
Well done, well done, Ṣèyí mà.
Ṣé religion wọn ni kán máa ṣépè? Their religion
Well done, well done, Ṣèyí mà. Ẹni tó gùn ẹ̀ bá dá lójú kó ṣe, èmi ti ṣe tèmi lálẹ́ àná.
wọn ò ní ṣe. I am telling you pé wọn ò ní ṣe.
Èmi ti ṣe tèmi lálẹ́ àná. Ẹ tó gùn ẹ̀ bá dá lójú kó ṣe, ká lé gbogbo ẹ ká láwọn onídọ̀tí yẹn kó ń bẹ̀, ká lé àwọn onídọ̀tí yẹn kó.
Wọn ò ní ṣe. Wọ́n máa hide under religion. Do you know that time táwọn
Yeah, religion rádaràda wo
Báwo ló ṣe ń ṣe?
táwọn Yomi Fábíyì
náà ń
Báwo ló ṣe ń ṣe?
fẹ́ lọ sí ibi kíní burial ground Mohbad láti lọ ṣe àwọn nǹkan kan traditional. They refuse. Wọ́n náà wọ́n ní wọ́n ní pastor làwọn.
Wọ́n refuse, àwọn ló dàrú náà, wọ́n dàrú náà, wọ́n dàrú ni náà,
Irọ́ náà ń pa o. Pastor òṣìwò ni wọ́n religion náà máa wọ́n dẹ̀ máa ṣépè.
wọ́n dàrú ni náà.
Ṣé pastor máa ń ṣépè? Ṣọ́lọ́ ní kí pastor máa ṣépè?
Even even henceforth, Ṣèyí mà, Ṣèyí mà, henceforth, henceforth, Ṣèyí mà, let me, Ṣèyí mà, I want to say something here.
Ṣọ́lọ́ ní kí ṣépè?
I don't know, maybe it's going to make sense.
Yeah, go ahead, my brother.
Henceforth, if you want to come on panelists, you have to open camera. We don't want to. It's enough is enough. We cannot be dealing with people in the darkness. Báwo lè máa bá ẹni tí ò rí rí tó ò mọ̀ rí máa bá jà? It doesn't make any sense to me. That's why I ò lè rí kí n máa argue pẹ̀lú anybody. Mi ò mọ̀ ẹ́ rí.
Ìtorí ẹ̀ lẹ̀ ṣe rí bí kí n bá wèrè bọ̀bọ̀ tó akígbe márùn kí ló ń jẹ náà? Vengeance.
Vengeance.
Torí kò lójú.
Doesn't make any sense to me. Why will I be having argument with invisible person? With voice ohun lásán atẹ́gùn lóhùn náà. So I don't. To me, you can never see me argue with them, dragging them. It doesn't make any sense to me. Ẹni tó lè bá sọ̀rọ̀ nínú ẹni tó mọ̀, One on one tó ń rí, you can see the person, you can touch the person.
Bẹ́ẹ̀ ni ṣe lè bá jí bèbí yẹn náà bóyá drag mi tó mi ò dá lóhùn.
Mama ẹ ní tẹ́lẹ̀ tẹ́ bá kàn ti bọ̀ tẹ́ ẹ̀ rí píṣọ̀ ẹ̀ rí, tẹ́ ẹ̀ rí fídíò ẹ̀ rí ẹ̀ àní ẹlòmí tẹ́lómi bá jáde síta báyìí ń bẹ́ sáà ló máa jẹ́ wàá pé ah wàá gọ́ wàá ká ọmọ rí pé ṣé mo ti bá dì láti jọ ẹ̀ lélẹ̀ owó gojú ara ẹ̀ gan máa tì ẹ́ pé ṣẹ́ni wọ́ọ̀tẹ̀. Ẹlòmíì wà lórí Justice for Mohbad, kò wọ́ọ̀tẹ̀ láti máa bá ní conversation, kò wọ́ọ̀tẹ̀ láti máa bá jà. Tó bá sọ̀rọ̀, ẹ má ka ọ̀rọ̀ ẹ̀kún. Tẹ́ bá ń ka ọ̀rọ̀ ẹ̀kún, ó máa fi more important. Invisible person doesn't make any sense. Ẹ tó bá pè é ogun dẹ̀ down lójú, go ahead, go and do it. It cost you nothing. Àwọn èèyàn kan máa fi mọ integrity ẹ ni. You understand what I'm saying? Wọ́n á fi mọ̀ pé àìlè ní integrity, eléyìí ò ṣe trust, eléyìí ò ṣe fọkàn tán. Not because of justice for Mohbad alone, but because of nearest future. You will know who you are dealing with, you know who you are having conversation, you know who you want to have business with. Tó bá pàdé ẹ̀ anywhere, wáyé pa ẹni mo mọ̀, ó ní integrity, I can stand. Oh, no. So let's do it for integrity. Àti mọ́ra, àti mọ́ra nìyẹn. Ṣé ìròpé bá ṣe mọ́ra jẹ́ pa àní mọ́ra, àti mọ́ra for life nìyẹn náà. You understand? Àti mọ́ra for life nìyẹn náà. So you have to do it. Open your camera, do it 5, 3 minutes and get out of it. Then àwọn ọmọ kò ní
Bóyá báwo lọ ṣe ṣe, èmi náà máa ṣe tèmi.
Wàá yẹ tẹ, wàá fọ ọbẹ̀ sẹ́nu ni, wàá fi ọ̀bẹ sí eyín báyìí, wàá pé tó bá ti gbowó rí, tó bá ti gbowó láti fi, tó bá ti gba owó láti fi destroy justice for Mohbad.
Ẹ jẹ́ kí àwọn èèyàn wọlé dáadáa ná kí n tó ṣe.
Àbúrò Ẹ tó àwọn ẹṣẹ́ làwọn àwọn panelist ẹ wà very important kí káwọn nìkan jókòó sórí kíní kó máa máa ṣe kó máa Gbogbo ló gbọ́dọ̀ ṣe, otherwise máa ń fọ anybody kó máa da kíní ẹ̀ kó máa da láàmú.
Ẹ̀yin panelist mi, ṣé ká ṣe? Ah, ìwọ àwọn panelist náà máa ṣe.
Ẹ, gbogbo wọn ni the panelist mi. Ṣé Host ni mí ni?
Kí ló dé?
Ṣé host ni mí ni mi? Ṣé host náà? Mo host rí ni? Mi ò host rí náà. Mi ò host rí. Ẹni tó bá dá lójú kó ṣe. Mi ò host rí náà. Mi ò host rí. Yeah. So ẹ bá ní lọ́dọ̀ pọ̀pọ̀rẹ́lọ̀ lánàá, àwọn èèyàn lè gùn ké o. Gbogbo àwọn tó máa ń lẹ́nu bẹ́ẹ̀.
Báàlì orí afẹ́fẹ́.
Àwọn bá ṣe gbogbo òde gùn wọ́n sá ni o. Ọjọ́ ẹ ẹnìkan kó Bible àti Quran jáde, ẹnìkan tó bá fi búra no, kò sígbà tó ń jẹ́ bẹ́ẹ̀. Òun lo Bible, lo Quran, wọ́n àti òṣèlè lo Ògún, lo Ògún, Ògún, Ògún.
Ẹ̀yin comment section, ṣé ká ṣe é?
The prince.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Láti sinẹ́ olórí ẹbí.
Ẹ káàárọ̀. Ṣẹ́rí nǹkan ayaba, ẹni sùúrù, ẹni sùúrù máa bọ́lẹ̀ sí.
All right, sir.
Ṣẹ́rí nǹkan, ṣẹ́rí bọ́lá láti ṣẹ́rí kí bàbá Mohbad àti ìyá Mohbad, right, kọ́kọ́ bọ́ta. Tó bá ti bọ́ta, ẹ get me sí ẹ, because àwọn gan là ń jà fún. Kò yẹ sí, there is no point níbi pé àwa
Náà àjà fún Ọlá Glory, àjà fún ìyá Mohbad àti bàbá Mohbad.
Àwọn kọ́ là ń jà fún.
Àwọn kọ́ là ń jà fún o.
Ẹni sùúrù. Ẹni sùúrù.
We are Ọlá Glory.
Ṣe é pé Ọmọ wọn là ń jà fún.
Very continue.
Ṣe get me sí?
Ẹ̀hẹ́n.
And ọmọ àwọn kẹ̀dẹ̀rẹ́ ṣe kí àwọn dẹ̀ lọ́ọ́ ba justice jẹ́.
Ara wa là ń jà fún o.
Ó wà glaring pé àwọn lọ́ọ́ ba justice jẹ́.
Ara wa là ń jà fún ara wa.
Ẹ get me sí?
Yẹ kí ló fẹ́ sọ gangan? Kí ló fẹ́ sọ gangan?
Ẹni sùúrù, àwọn bàdẹ sọ pé ó ní òun ò mọ ọkọ pa bí justice ṣe bóyá bàjẹ́.
Ó ní kán jáde káwọn náà ṣe ló ń sọ.
Kí bàbá Mohbad náà bọ́ta kó sọ pé òun ò mọ ọkọ lóòótọ́, kó gbé ọ̀bẹ àti kùrá, ọ̀bẹ àti àtẹ̀fẹ́ kùrá, àfẹ́ báíbù.
Bàbá làárọ̀. Wọn ò ní ṣe.
Ẹ get me sí? Kó wá ọ̀bẹ àti epo bí kàrí bó ṣe máa ń ṣe yẹn, kó wá fi ṣépè sí kó òun mọ ọkọ pa bọ́ bí ikú ọdún tó pọ̀ ọmọ òun.
Lọ wo bí Kò lè lọ bẹ́ẹ̀ ẹ̀, Ọlágòrò. Tí àwọn èèyàn bá ṣe é, ìwọ tó bá dá lójú láti wẹra ẹ̀ mọ́ ni ó yẹ bẹ́ẹ̀mi ṣe rí tí wọ́n ń ṣe yìí. Ìwọ tó bá dá lójú láti wẹra ẹ̀ mọ́ ni, tó bá dá ẹ lójú pé ò gbowó, ò gbàbọ̀dè, ò gbàbọ̀dè, tó ó dẹ̀ lójú àwọn tó dá lójú lórí ìkànnì yìí, òun ló ń ṣiṣẹ́ fún kiri pé bóyá láti fi wẹ bàbá Mohbad mọ́ ọ̀ láti fi wẹ ìyá Mohbad mọ́.
Confam. Àwọn ògbó àwa tún náwó ni.
You are right. You are right. You are right. Lati, you are right. Yeah.
Ẹ̀
Just
Àwa tún náwó ni, àwọn ògbówó.
Because káwọn máa fojú dọ̀tí wẹ̀ ń gbòòrò wọn ni máa fojú dọ̀tí wò yàn ń ta náà.
tó bá dá ẹ lójú ni wọn wọn force ẹ wọn force ẹ pé kó ṣe.
Wọ́n máa fojú dọ̀tí wẹ̀ níta. Bẹ́ẹ̀ ni. You are right.
It's not by force. Tèmi kàn máa gbàṣẹ lọ́dọ̀ àwọn committee mi, lọ́dọ̀ àwọn panelist mi àtàwọn comment section. Tó bá ní kí n ṣe ìṣẹ́jú ọ̀bẹ ní bíbá yìí, ọbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni náà, wàá kàn fi sẹ́yìn báyìí, wàá fi sẹ́yìn báyìí, wàá dẹ̀ sọ̀rọ̀ tó wàá dẹ̀ sọ̀rọ̀ sí.
No, mi tiẹ̀ ní fi màá sáré gbé sẹ́yìn ni, mi ní fẹ́ kí TikTok gbé mi lọ.
Báwọn nìyẹn. Ẹ̀rọ kò gbé mi, mo gbé sẹ́yìn lánàá, títọ̀ kò gbé mi náà.
Tó ẹnìkan ṣe lánàá tí wọ́n TikTok jábọ́ lọ́dọ̀ Papadano, mo rí.
Mo gbé sẹ́yìn lánàá. Ok, àwọn náà wà ń bẹ̀.
Ah, mo rí gbogbo ẹ̀ náà.
Òru lèmi ṣe, ó mọ̀ká tèmi ṣe nìyẹn.
Mi mọ̀ gbà tó ṣe, mi mọ̀.
Ah, òru lèmi ṣe. So ẹni bá dá lójú kó ṣe just to clear yourself.
Gbogbo àwọn wèrè panelist yẹn, ẹ sọ̀rọ̀, gbogbo àwọn wèrè host yẹn, látòrí ish Young Daddy yẹn tó yí kúrúkù ẹ kọ́ bọ́ta kan ṣe.
Tọ́ bá ti ṣe, bọ̀dà láti ẹ̀yin ò gbọ́dọ̀ ṣe é, ẹ má ṣe é. Ẹ get me sí.
No, jẹ́ kí láti ṣe. No, o fẹ́ fi yìí jẹ́ kó ṣe, jẹ́ kí láti ṣe.
A ní kò wọ́ọ̀kì bẹ́ẹ̀ yẹn sẹ́ẹ̀bẹ̀ ọlá glory.
Ah.
Ọlá glory. Fáwọn yẹn sílẹ̀ fi àwọn yẹn sílẹ̀.
Wọn ò ní ṣe bọ̀dà láti wọn ò ní ṣe.
Ẹni tí ń bá ṣe, mo fi wẹ̀ yín mọ́ lórí platform yẹn, tẹ́ ẹ̀ tẹ̀lé mi ló ṣe pàtàkì jù. Mo fi wẹ̀ yín mọ́, mo jẹ́ kẹ́ ẹ lè ní trust lórí mi ni mo ṣe ṣe, kẹ́ ẹ lè mọ̀ wípé mi ò gbàbọ̀dè. Tí n bá ṣe, kẹ́ ẹ lè mọ̀ pé mi ò gbàbọ̀dè, kẹ́ ẹ lè mọ̀ pé mi ò tì yín gọ́gọ́, mi ò tì yín lọ sí ẹ̀ tẹ̀lé loser. Òun ni mo ṣe ṣe. Am I making any sense, ẹ̀yin comment section?
Yes, olórí ẹbí, do it. Àwa fẹ́ jẹ́ kẹ́ ṣe, kẹ́ ẹ wẹ̀, kẹ́ ẹ mọ́, kẹ́ ẹ mọ́ ẹ. Bóògùn ẹni bá dání lójú, a máa fi ń gbárí ni. Nígbà tí mi gbowó, mi jẹ́gbì, mi ìdẹ́lẹ́kùgbì. Do it for your fans.
Ọbẹ̀ rèé. Ọbẹ̀ rèé.
Let them know that ẹ gbowó kankan.
Olórí ẹbí.
Ọbẹ̀ ni irin ní gbogbo ara ẹ o.
Olórí ẹbí.
Màá sa Dangote.
Ẹ káàsán, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ first time tí máa kọ́kọ́ wá sórí platform yìí láti wá sọ̀rọ̀ rẹ̀.
I can see.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sà, mo fẹ́ make example kan. Mi ò ní kí ẹ má ṣe o, bùkọ́ tó ń fẹ́ sọ ni pé ẹ wo, ẹ ká fẹ́ example, ká fọ̀rọ̀ Nàìjíríà fi sọ̀rọ̀. Àwọn president wa, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa bọ́ sí tọ́tọ́ bọ́ sórí, wọ́n máa ní kọ́ make oath, kọ́ ṣe anything. Oníkálukú máa ṣe oríṣiríṣi nǹkan. Ṣe yí kẹ́ ẹ ṣe gbogbo kínní, ìyẹn ò ní pé kọ́wọn kan má jáde lọ́la kọ́ máa ní pé ẹ ṣe wà against the justice fún Mohbad.
No, nísùúrù, nísùúrù, nísùúrù.
Mo ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, kọ́ tí mo sọ, kọ́ tí mo sọ sọ pé
Àwọn gọ́ọ̀mẹ̀ntì, no, ẹ má disturb wa lórí platform àmọ́ kọ́tà ń ṣe ń bí o.
Irọ́ o, mi ò ẹ wo mi ò ẹ wo bíbá ibi tí máa mi ò lọ sí platform kankan, orí platform tí máa wá rèé.
Nísùúrù. Nísùúrù. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò kì í lo oògùn o, wọ́n ń lo oògùn o. Bible àti Quran ń lò. Bible àti Quran ń lò, wọ́n ń lo oògùn.
Ẹni sùúrù sà. Ẹni sùúrù. The prince, ẹjọ nítorí ẹni sùúrù sà. Mi ò lọ sórí platform kankan rí lẹ́yìn platform yìí àti platform Mọ̀njọ́lá. Kan tí mo ń ṣàlàyé sọ ni pé ṣẹ́rẹ́ àwọn nǹkan máa ṣe bọ́ta again tó máa ṣe, wọ́n máa náà búra, but wọ́n sì máa ba kíní ìjẹ́ lẹ́yìn náà ni.
Wọn ò lè búra pẹ̀lú ògùn, my brother. Wọn ò tó bẹ́ẹ̀.
Yẹ máa
Don't even go there. Wọn ò lè ṣe é.
Kí ni àìmọye àìmọye búra?
Bible náà lè fi ṣe é. Bible àti Quran náà lè máa fi deceive.
Lórí ọmọdé gbúròkó Ọmọdé gbúròkó lọ ni tó bá ṣerú ẹ̀, ó bojú wẹ̀yìn òjò.
Wọn ò lè fògùn ṣe é. Wọn ò lè ṣe o.
Olúwere parí.
Wọn ò ní lè ṣe é.
Olúwere parí.
Nǹkan tá a rọra ń ṣe bí eré bí eré, òótọ́ ni.
Òótọ́ ni nà kílẹ̀ ń sọ yìí.
Ẹ kàn ń ṣe ẹ ṣé eré la rò pé ń ṣe bí báyìí ni?
Bẹ́ẹ̀ kọ́ ìṣeré ni, ah, cruise o. We are not cruising here.
Eré ló rò pé ìjà social network ó rò pé wọ́n mú ìdúró eré ni.
Uncle Lati, good morning, Káàsán gbogbo ilé. Big boss, one minute please, ẹ má bínú.
Ẹ jọ, kí lẹ̀ ń
Ẹ káàsán gbogbo ilé. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n explain fún yín. Ẹ káàsán. Uncle Lati, ẹ ṣeun ọjọ́ o, àná mo dúpẹ́ lọ́wọ́ gbogbo gifters. Mo fẹ́ fi opportunity yẹn dúpẹ́, ẹ ṣé gan ni. So I joined Papariano live last night. Although mi tètè jọ wọ́n ti ń ṣe lọ, but in the long run I got to know why they started the swearing of the thing. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé there is somebody lára àwọn panelists tó máa ń wà lọ́dọ̀ Papariano, máa yẹn. So ó ní èèyàn kan wọ́n wọ DM òun wá, they were offering him money, so wá gbé jáde wá sọ́dọ̀ Papariano ló wá sọ. So òun ló fà á tí wọ́n fi bẹ̀rẹ̀ sí í ṣe ọ̀rọ̀ pé kọ́ máa sọ ẹ̀ ń pé àwọn èèyàn ò gba owó lẹ́yìn láti bà justice jẹ́. I think that was the origin of the whole thing, and àwọn èèyàn púpọ̀ dẹ̀ ṣe, even gan mọ́ mi Mòńjọlá, Mama T, everybody was there yesterday. Owó ní kókó, gbogbo wọn, wọ́n ń pè wọ́n wá ní wọ́n ń pè wọ́n wọlé, gbogbo wọn náà dẹ̀ ń ṣe, wọ́n ń ṣe, wọ́n ń ṣe. So I just want us to have the background, that the knowledge of the background of what happened tó fà á tí wọ́n fi bẹ̀rẹ̀ sí í swear lánàá. Èmi tẹ̀ fi wọ́n lẹ̀ sẹ́nu ẹ̀ mo because I later slept off. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, mo ní kí n explain. Ẹ ṣeun gan ni sir, thank you for the opportunity.
Bóyá kí bọ̀, kí ló ń sọ?
Ẹ ta ló wá fẹ́ sọ ẹ̀? Ṣẹ́yìn wá fẹ́ ẹ sọ pé fẹ́ sọ ẹ̀?
Èmi ni.
Nítorí kí ni?
Wọ́n ní wọ́n ń ṣe.
O lè máa sọ pé torí kí ni? O lè control ẹ̀ka tó fẹ́ ṣe náà. What do you mean torí kí ni? You can't control him. Let him do it. You can't control him what to do.
Ẹ lè sọ ẹ̀, but you don't need to.
No, má sọ pé kò ní, má sọ pé kò ní díẹ̀.
No.
Ó lè ṣe, ó dẹ̀ lè má ṣe, but kì í ṣe ọkọ ló máa pé kí nítorí kí ni. Má sọ má control old man. You can't o lè control.
Ta lẹ Ta lẹ ṣé Ọlọ́run lẹ sọ ẹ̀ fún àbíyàn?
Nítorí kí ni? Má sọ nítorí kí ni. No, we are not doing that.
Èmi kan ṣe
Ẹ hold on, ẹ hold on.
Kid Boss.
Èmi kan ṣe mi ṣáà ṣe
No, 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 no.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ obìnrin.
host mi ṣe host Mo ṣe ìwọ tó gbẹ̀ bá dá lójú kò ṣe.
Mr. Prince, ẹ káàárọ̀ sà.
Kid Boss.
Mọ̀mí Adéwùmí, hold on, Ṣèyí máa jọ. Mọ̀mí wọ́n dédé wá sókè tí nǹkan bá fẹ́ dojú rú náà máa ń wá sókè.
Bọ̀dá láti ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sà. Bẹ́ẹ̀ ni sà. Kid Boss, you can't stop Mr. Lati not to do it, okay? Because mo trust wọn, tán bá ṣègbè mi máa join wọn náà. Because mo mọ̀ pé wọn ò gbowó anywhere. Owó ta dẹ̀ náà ti ń bá àgbowó lọ́dọ̀ kábíyèsí kankan tó ń parọ́ pé bí kábíyèsí ló gbowó fún wa.
Àbí àbí mi ò gbowó dá mi lójú.
So please let him do it. Nobody should stop Bọ̀dá Lati, ẹjọ́ tó lọ lọ́rùn.
Kid Boss, nǹkan tí ó yẹ kí bọ̀ ẹ jẹ́ ká ṣàlàyé sórí tí n bá ṣe é, mo fi wé àwọn tó wà lórí platform mi tó ń tẹ̀lé mi, and most especially ẹ̀yin gangan ló jẹ́ kí n fẹ́ ṣe é, not because of àwọn tó ń ṣe é.
Yes, ẹ ṣe ẹ̀gbọ́n Bọ̀dá Lati.
Because láti fi wẹ̀ yín mọ́ kẹ́ ẹ lè mọ̀ pé èmi
Even Kid Boss, they are even saying panelists should do it. They are even
Yes,
ẹ ti gẹ̀
challenging panelists.
yes o.
panelist tó bá fẹ́ ṣe é.
These people are very stupid. Àwọn ọ̀dẹ̀ ní ṣe, wọn ò ní ṣe o.
Èmi ò gbowó kò ló dá mi
Ẹ dúró,
Ìyẹn ò mean pé kéèyàn má ṣe.
lójú pé
Ẹ dúró, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wọn ò ní ṣe.
It is okay to say Ọlọ́run rí mi. It is okay to let èèyàn náà rí mi. Ṣùgbọ́n this swear tẹ fẹ́ swear yìí, ṣé confam swear yẹn wà? Ṣọ́ máa dìídì kó yín lọ sídìí oògùn tẹ máa really swear tó dẹ̀ jẹ́ confam?
No, Kò no, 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 no,
Abẹ́ ẹ fẹ́ ẹ fẹ́ máa fẹnu ṣe lẹ́yọ
O ní láti
Kò ní ìdí ọ̀dọ́ ògùn, kò ní ìdí
kọ̀ọ̀kan?
Swear.
ògùn àṣẹ ń bì báyìí
Àbẹ̀
Ó wọ
náà ni.
èmi ò rí nìkan
mọ́tò náà tó bá fọwọ́ lé orí mọ́tò lásán
Olúgbò mi gbọ́.
Bọ̀dá Láti, Bọ̀dá Láti,
tó bá fi ọwọ́ lé orí mọ́tò tó ṣe ó ní ìtumọ̀ náà.
Má
Ẹ jọ̀ọ́, ẹ ṣe nǹkan tẹ́ ní ṣe, ẹ má yẹ kí anybody control yín sà.
Ah, ó yẹ
Àgbàlagbà ní.
Ẹ jẹ́ ká ṣe.
Ah, okay, I'm out of here ṣá. Tẹ bá ṣe tán kẹjẹ padà wá.
Better, you better have
O lè wá sórí
Ẹ better
to control him, okay?
O lè wá sórí panelist
bóyá tó bá
Let
mọ́ nìyẹn o.
wà ní interest
me control him.
O lè wá sórí panelist mọ́ nìyẹn o.
Ó dáa. No problem, no problem.
tó bá ní interest.
I don't mind, no problem.
Ẹ
That's good. That's good.
Èmi o, ó bí òlélẹ ọbẹ, èmi rèé, èmi rèé, ọbẹ ni o. Ẹ wo, mi fẹ́ jẹ́ kí TikTok rí púpọ̀ jù ni o. Ẹ kọba má gbé pétrò yìí lọ. Tí n bá gba owó àbí wọ́n fún mi ní owó wípé ìwọ láti ọmọ Àtàndá, gba owó kó fi distract justice for Mohbad, nkù aláì kí ọbẹ̀ yìí kó ṣe mí yàmàyàmà, ọbẹ̀ yìí kó ṣe mí yàmàyàmà. Tí n bá gba owó lọ́wọ́ èèyàn kan rí láyé mi, tí mo gba owó lọ́wọ́ èèyàn kan rí láyé láyé mi wípé lọ gba owó lọ distract justice yìí, àbí lọ sọ nǹkan tí ò ṣẹlẹ̀, àbí àwọn èèyàn ló ń tì mí wá sọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, èmi ọmọ Àtọ̀dá, kí ọbẹ̀ yìí kó ṣe mí yàmà ògúnláka yí ẹ̀sìn mọ́lẹ̀ kó fẹ̀jẹ̀ mi wẹ̀. Tó bá
Àṣẹ wà, àṣẹ́gun.
Àṣẹ wà. Thank you, olórí ẹbí, for doing that. Ẹ ṣé, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Mi ò gbowó lọ́wọ́ èèyàn rí láyé mi.
Ojú òdẹ ní tìyín lágbára Ọlọ́run.
Láyé láyé mi, mi ò gbowó.
Fún nǹkan tẹ́ ti ṣe yẹn, àwa ti we I really trust you. From Facebook ni mo ti mọ̀ yín.
Èmi kẹ̀.
Èmi ò rí ẹ kì í sí níbi kóbókòbó, níbi rédèrèdè, níbi rọ́dọ̀rọ̀dọ̀, níbi rádaràda. We really trust you.
Olórí ẹbí, ẹ káàárọ̀ sàn.
Ojú òdẹ ní tìyín.
Ẹ mo
Ẹ jọ̀ọ́, ayaba, ẹ má bínú. Mama T, ayaba, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Olórí ẹbí, ẹ káàárọ̀ sàn, ẹ káàsán sàn, ẹ kújọ́ mẹ́ta sàn.
Ẹ má jà, ẹ má jẹ ẹ má jẹ kí nǹkan ká Ẹ má bá ẹ má jà.
Mama T, ẹ lọ wo orúkọ. No, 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 wọ́n mute mi ni. Rárá, rárá, wọ́n mute mi ni. Mo wá fẹ́ bèrè pé ṣé wọn ò rorúkọ mi kán tó mute mi ni? Kí ni reason tó fi mute mi nísinsìnyí? Mama T ló mute mi.
Ẹ̀yà máa ọ̀ mi tẹ má ẹ̀ka ẹ má ẹ̀kí kìíní ẹ já ṣe.
Wọ́n kọ síbẹ̀ pé Mama T ló mute mi. Kí ló dé?
Má bínú, má bínú.
Ẹ má bínú mà, ẹ má bínú.
Má mo bè Mo bè èmi mo mute ẹ fi yá mi.
Jẹ̀bùrẹ́ ẹ jọ̀ọ́.
Ẹ bá mi ọ̀ mute ẹ jọ tó Ọlọ́run balẹ̀. Ẹ má mute mo bèbò, mi ò fẹ́ wàhálà lónìí, ẹ má yẹ kó dìjà. Peace kìíní la fẹ́ ṣe, ẹ má yẹ kó tiẹ̀ dìjà rárá rárá.
Ẹ káàárọ̀, bra Láti.
Ẹ káàárọ̀.
Ẹ ṣé àná o, ẹ ṣé ẹ̀gbọ́n o, happy Father's Day again o, ẹ ṣé gan o, a kú fàájì àná. Ẹ ṣé, àwọn máa rí yín pẹ́ gan o, àwọn máa rí yín pẹ́ lágbára Ọlọ́run, àgbà yóò ní dàgbà yẹ̀yẹ́ o.
Kò tọ́pẹ́.
Bá ṣe ń rí yín tínú wa ń dùn, àwọn máa rí yín pẹ́ lágbára Ọlọ́run, nínú owó, nínú àlàáfíà, nínú ìgbéga lágbára Ọlọ́run. Ẹ ṣé gan o.
No problem.
Yes sir.
Prince, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ ìyá mi, ẹ ṣé àná náà o, ẹ ṣé gan, mo sọ mo dúpẹ́ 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 mo dúpẹ́ o, ẹ ṣé gan o, ẹ ṣé gan ma o, ẹ ṣé gan ma.
Yes sir. Yes sir. Kò tọ́pẹ́ sà. Yes sir. Yes sir.
Yes.
Yes sir.
Ṣé ó ṣàtiwọ́ òkè bá ṣe ṣe yẹn?
Bẹ́ẹ̀ ni, olórí ẹbí, ó ti wà pa, ó wà òkè báyìí.
Mi ò gbowó kankan lọ́wọ́ èèyàn kan rí láyé mi.
Ẹ ṣé sà.
Ọlọ́run ní jẹ́ gbowó òṣì, má jẹ́ ń gbowó ìyà, owó tó máa lẹ́yìn, tó máa lẹ́yìn mi ní ìgbà.
Owó tó máa lẹ́yìn ọlọ́mọ yẹn ń gbà.
Láti snẹ́.
Màá Ṣe wà pa.
Ẹ káàsán. Ẹ káàsán. Ṣe rí i wọ́n ṣe bẹ̀rẹ̀ lánàá lórí Paparano tí gbogbo wọn ṣe Paparano was calling everybody.
Ìgbà tó fi lè mú gbogbo wọn tó ṣe ló jẹ́ kémi náà ní interest láti ṣe.
Làgàtà gan wá, Làgàtà ṣe and àwọn èèyàn dẹ̀ wá.
Ah, àbúrò mi mo rí.
Àwọn tí ò ṣe platform like Paparano gan, they were coming in. I did it. I said I did it. I came from here, but I did it on that place with joy ni, with free mind. Téèyàn bá ti lẹ́rù lẹ́bọ̀ ọ̀, téèyàn bá ti lẹ́bọ lẹ́rù, báwo lèèyàn ṣe máa hide anything?
Mi ò hide kankan.
So that is it.
Mi ní anything, wàláì, mi ò ní anything tí mò ń hide lórí Justice for Mohbad. Ẹlẹ́ Ọlọ́run rínú mi, ó rọ́kàn mi, bí n ṣe ró ni mo ró yìí. Mi ní ẹnìkan tó ń pè mí pé gbà.
That is it. Since you have done it, ó ti lọ náà nìyẹn.
Mi ní ẹnìkan tó ń pè mí pé gbà.
That is it.
Ẹni bá ṣe irú ẹ̀ kó gùn lákàáyé, kó fẹ̀ jẹ ẹ̀wẹ̀ straight away. Ògùn lákàáyé Kó fẹ̀ jẹ onítọ̀ wẹ̀ níbi kan ọmọ 27 years tó kú, mi lè máa fọmọ ọlọ́mọ cash out.
Àmì o. Àmì.
Mi lè yàtọ̀ sí owó táwọn fans mi fún mi o, jọ ń tó Ọlọ́run o, àwọn fans mi fún mi lówó o, mi lè parọ́ yẹn o.
Ah, ìyẹn ò sí lára ẹ̀ náà ṣé?
Ẹ káàsán, olórí ẹbí.
Platform yìí ni.
Prince Adeniyi, ẹ káàsán, ẹ káàsán everybody.
Ẹ Báwo ni?
Ah, ẹ káàsán mama.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán.
Irú àwọn ọmọ mi Adéṣídà, àwọn ọmọ mi Adéṣídà, àwọn ò lè ṣe kó má fún
Àpàtàrọ̀. Tó sáré gòkè tó ọ tẹ̀ máa ń fún wa lówó.
owó Ọmọ mi Adéṣídà ń ṣòwò.
Irú owó yẹn kọ́ náà ń sọ, irú owó yẹn kọ́ náà ń sọ, olórí ẹbí.
Kí yá là kí yá tètè là.
Irú owó yẹn kọ́, gbogbo wa là ń gbà á. Irú owó yẹn kọ́. Mo babe, ẹ má bínú.
Owó tó fi ń da nǹkan rú ni à ń sọ.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ tí
Àwọn tó ń gbowó lẹ́yìn tó fi ń da justice rú.
Ẹ owó Owó ps yìí mi bá wọn gbà rí láyé mi mi ps ò bá mi sọ̀rọ̀ rí.
náà ń sọ owó ọba náà ń sọ Owó pé kọ́ sọ pé ẹ lọ da justice rú náà ń sọ.
Mi ò mi ò mi ìgbà rẹ̀ rí.
Kì í ṣe Kò ń ṣe gift, kò ń ṣe give away, kò ń ṣàwátà àwọn tó DM tó ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́, ìyẹn yàtọ̀. Wọn ò sọ pé ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ lọ fi da justice rú. No, that is not what they are saying now. Mo babe, ẹ má bínú pé mo mute yín. Bùrọ̀lá tí ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n dẹ̀ ń búra lọ́wọ́, ẹ wá kọ comment. Ó lè má jẹ́ nǹkan tó ń sọ lẹ́ ń sọ ẹni lórí irọ́, lórí irọ́ yẹn ni mo dẹ̀ sáré mute ọ̀rọ̀ yẹn kọ́rọ̀ yẹn má bàa go far. So reason yẹn, ẹ má bínú, mo babe.
Ẹ má mute wọn.
Reason tí mo fi mute yẹn nìyẹn, ẹ má bínú.
Mo babe, má bínú.
Now Mo babe, èèyàn mi ní now, mo mọ̀ọ́mọ̀ ṣe, ẹ má bínú, ẹ má bínú. Now another thing tí mo fẹ́ sọ, ṣé rí àwa tá a bá ń ṣe justice lóòótọ́, ẹ má fi àwọn tí ò bá ṣe tán fi ń ṣe lórí irọ́, ẹ má fi kó bá wa o. Amòye picture wa tán ti gbé síta, amòye ọ̀rọ̀ wa tán ti sọ, amòye àràbù tán ti rà lórí ayé wa. Wọ́n sì gbé picture onílé léni eléni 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 náà, wọ́n sì gbé picture onílé o. Anybody tó mọ̀ pé òun ò lè búra.
Tí bàbá tòní
Kí ló nílé tún ṣe? Kí ló nílé tún ṣe fún wọn?
Ọbẹ̀.
Anybody tó bá wá mọ̀ pé òun ò lè búra, àbúrò yín ló gbé the music. Anybody tó bá mọ̀ pé òun ò ní lè búra lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ má gòkè bíbá ẹ wá máa fún wa ní analysis lórí irọ́ mọ́. We are not interested. If you know you cannot búra, don't come here and come and be saying what is not. Àràbù analysis lórí nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ bó ṣe ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. This is a great platform that we have been managing. Alórúkọ tá à ń protect in bíbá. Everybody that is here, you can see Mommy Adesina, for her láti gòkè. If there is no critical ọ̀rọ̀, mummy ò ní gòkè wá o. Ẹni tó gòkè pé Bọ́lá Láti, do it for the fact that we even trusted you, do it, and he has done it. He is the head of this platform and he has done it. Anybody tó bá mọ̀ pé òun ò ní ṣe é tí ò rẹ, ẹ jọ̀ọ́, ẹ má fún wa analysis lórí irọ́. Thank you.
Mọ́yà ṣá o.
Bọ́dá Láti.
Ná.
Ẹ káàsán. Ọ̀rọ̀ tèmi yàtọ̀ sí gbogbo ìtẹ́ ń fà yẹn o.
Èmi mọ́yà. Kí ló dé? Tọ́rọ ẹ fẹ́ yà?
Ṣé èní kọ́ ni birthday tó yẹ kẹ́ celebrate? Ṣé nígbà tí n bá loud ẹ̀ tán?
Yẹ́ mo mọ̀.
Ẹ̀ẹ́.
Not now. Mo ti ṣe bí iṣẹ́ mi ń gbá àwọn ọmọ mi wá sórí.
No, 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 no.
Mi ń gbá àwọn ọmọ mi wá.
Ẹ̀ẹ́dì èmi náà support ẹ̀. Irọ́ o, fine boy yẹn ò ní lè withstand gbogbo bullshit wọn yìí o.
Mo ní bí n ṣe ń celebrate àwọn ọmọ mi.
Ok.
Ẹ, ó ti yẹ.
Ó yé mi na 100.
O ṣé gan, thank you for remember anyway. I appreciate you. Òní ní bẹ́ẹ̀dì ọmọ mi ló ń try láti sọ.
Ìkan náà ọmọ mi.
Happy birthday to the celebrant. A máa ṣe after ètò, a máa ṣọpẹ́. So after.